Lord. This is
Nítorí pé ní ayọ̀ tó dé yìí, 3,300 ó ní ìdọ̀bálẹ̀ rẹ̀ because of time. Àpò mẹ́ta péré.
Alága ló bàjẹ́ lọ́wọ́. Ẹ ṣe mọ̀ kó ní ìdẹ̀yìn ẹ lọ́la.
Chest up, chest in, chest up, chest in, chest up, chest in. Attention! I remember when I was
Good Lord.
I remember when I was
I don't know how people do it. Like, I yes,
Tí bá ti sọ wípé ní orúkọ tí Ọba tó dá o.
Like, how do you become an MC?
Lórúkọ tí ọ àti tí ẹ̀mí. Yọ̀má láyà mọ́lẹ̀ torí pé mo fẹ́ bèjì yẹn kíákíá. Bákan rọrùn pọ̀ straight báyìí. Wàá wá di ẹsẹ̀ daddy àti mummy. Son and Holy Spirit.
All the way.
Ẹ máa gbàdúrà fún wọn. Ẹgbà ẹgbà ẹgbà. Ó ní bẹ́ẹ̀ tí wí ló máa rí.
We just okay.
Lórúkọ Jésù, bẹ́ẹ̀ tí wí ló máa rí. Àlàláyà máa ṣàyà mí jẹ́jẹ́ o. Nítorí Olúwatóyìn.
The Bible says one shall chase 1,000, two shall chase 10,000. One shall chase 10,000 in the name of Jesus. It shall be well with you in the name of Jesus. The Lord will bless your home in the name of Jesus.
Kì í ṣe ti kú, kì í ṣe bí ìta. Ṣe ráwọn the family from home, the mother and the father, to please pray. Let us hear the recording as they pray for them. Praise the Lord. Hallelujah. Carry me dey go, carry me dey go, carry me dey go. Gbàgbé fáwọn òbí ẹ̀, carry me dey go, carry me dey go, lẹ́kọ̀ọ́ carry me dey go, dey go, dey go, carry me dey go, carry me dey go, lẹ́kọ̀ọ́ carry me dey go, dey go, dey go. Ó yá fún gbẹ̀dọ̀ sílẹ̀ méjèèjì. Carry me dey go, carry me dey go, lẹ́kọ̀ọ́ carry me dey go, dey go, dey go, carry me dey go. Ó yẹ jẹ́ kí dáàbò wá gbàdúrà fún báyẹn sọ́dọ̀ á ṣe gbogbo papọ̀, á lè lọ jẹ́ kán jó, wọ́n sì fẹ́ jó ta pápá. Ó yẹ ẹjọ́ dúró kó gbàdúrà. Ẹ máa torí mi lójú àjàkú. Ẹ máa torí mi, ẹ máa torí mi lójú àjàkú. Ẹni fìlà mímọ́ lórí ẹ̀ ló máa gbé. Ẹni fìlà mímọ́ lórí ẹ̀ ló máa gbé. Sátánì kò lè bá mi rárá. Jésù ló fi fún mi. Ẹ máa sọ̀rọ̀ sáyé ara yín.
Yóò máa jẹ́ fún yín. The Lord will continue to answer you.
Amen.
Whenever you call on him.
Amen.
In the name of Jesus.
Amen.
And it shall be well with you.
Amen.
In Jesus' mighty name we pray.
Amen. Praise the Lord. Oh, bring it. Ó yá lẹ́kọ̀ọ́ bá mi wọ ọwọ́ rẹ̀ ìyàwó ẹ̀ yẹn bá mi wọ ring yẹn kó bá mi welcome ring yẹn o. Ah, ẹ̀ mo máa kiss ẹ̀ ni. Òun máa welcome ẹ̀ o. Ó yá. Ó máa ká. Mo káká ní ẹ̀rẹ̀ kan mo fẹ́ rí. Ó yá bá mi wọ ìyàwó ẹ̀ lójú ìwọ náà ìyàwó lójú ọkọ ẹ̀ o. Ọkọ ìyàwó mo fẹ́ kẹ́ súnmọ́ra yín. Ọkọ bá mi wojú ọkọ yẹn dáadáa o. Ọlọ́lẹ́kan look at your wife. Mi yẹn ìmọ̀ra yín o, ẹ̀kọ́ wojú ara yín mo sọ. Follow instructions, okay? Oya kiss your wife on the forehead. Aha. Kiss her on the nose. Kiss her on both of her cheeks. All right, that is where she's going to carry her baby. Put a kiss there. On the tummy, on the tummy. Come on there. All right, now let her turn, turn your back, turn your back. It's a full option now. Aha. Bámi fi kiss kan sẹ́yìn yẹn tó fi máa kọ́ mọ́ ẹ o. Amen. Ṣó ti kiss ẹ̀yìn yẹn? Aha. Ó yá turn back, turn back again. Ó yá bá mi fún ní mouth to mouth resuscitation. Bá mi fún ní kiss. Mummy àti daddy ẹ dijú yín. Wọ́n máa kiss ọmọ yín lójú yín o. Ó yá lọ síbẹ̀ yín tó ti daddy and mummy. Okay now. Ẹ ṣé o. Ẹni ní bínú ni alága ló ní o.
Ẹ ṣé o, àbárígbó.
Owó aeroplane. A lè ṣàánú àwọn ìyàwó ilé ká fún wọn lówó aeroplane.
Ìyàwó ẹlẹ́dàá ẹ̀wọ̀n ẹgbẹ́ alága ẹ̀fà fún wọn wọ́n máa kó nǹkan wọn lọ́wọ́ alága lọ́dọ̀ mọ́ mi.
Owó ọkùnrin ilé. Owó ọkùnrin ilé tí yín náà wà bẹ́ẹ̀. Owó ìyàwó ilé ni mọ̀pẹ́ kí ló fún yín pọ̀ tó yìí bàbá fún yín kàn.
Wọ́n gbé kan fún wọn.
Owó ìjókòó àgbà ẹ̀jẹ̀ kí gbogbo àwọn àgbà tó wà lórí ìjókòó.
Ó jù. Àwọn ọmọ hallelujah.
Praise the Lord. Praise the Lord. Well, they have fulfilled all righteousness. So, and therefore, we are presenting on behalf of my wife and myself and the whole Adelusi family.
That's right.
We are giving this couple, we are giving them back this money as an appreciation and as a sign of love to the family.
Amen.
Wípé tó bá yín tọ́jú ìyàwó yín, tọ́jú ọmọ.
And then so that they can take care of our daughter very well. And then they can go and open an account with this one. We bless the name of the Almighty God for this, and I pray that the blessing that the Lord has given to them shall be permanent in Jesus' name. This marriage will be fruitful in the name of Jesus. They will have male children, they will have female children, and they will all live to fulfill the glory of God in the life of children. In the name of Jesus. Thank you, blessed Father. In Jesus' name we have prayed.
In all the leaders of family, we family, we say thank you for this people. We shall take care.
Ẹ daddy àti mummy wá bá mi hand Tóyìn ẹ wá officially ẹ bá mi lead ẹ lọ síbi ìjókòó ayọ̀ ẹ̀. Lágbó yìí wà á lówó.
Bẹ́ẹ̀ni,
Ilé tí òun wọ̀ yìí wà lọ́lá. Wọ́n ní wà á rọ́mọ gbẹ́jọ́. Go in, daddy and mommy, and take your wife. Daddy bá mi hand
Wà á rọ́mọ gbẹ́jọ́.
Daddy hand ìyàwó lọ́wọ́.
Ilé tí ó wọ̀ yìí wà á
Daddy náà fàlẹ́ sọ́wọ́. Daddy náà kọ́ fàlẹ́ lọ́wọ́ ká tó fàlẹ́ lọ́wọ́. O ti rí bẹ́ẹ̀ yẹn daddy sọ fún ẹ pé àwọn approve ẹ̀. Wọ́n ti sọ́dọ̀ ọmọ láti èmi lọ. You just got yourself a beautiful sister. You just got yourself a beautiful brother. And your marriage shall be a blessing. Good children will surround your table.
Bẹ́ẹ̀, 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 bẹ́ẹ̀.
You will see your children's children in the name of Jesus. Amen. Your marriage shall be a blessing. Your children surround your table. You will see your children's children.
God say.
Ní Olúwa fọjá mú mi. Akọ́mọ máa wẹ̀yìn, akọ́mọ máa wẹ̀yìn, kàn mí Olúwa fọjá mú mi. Máa jẹ́ ìjà Jésù.
Olúwa wa.
Àmín.